Ali must go, Ali must go, Ali must go, Ali must go. Gbogbo àwọn tó bá ti lé 50 ọdún dáadáa láyé ni yóò rántí orin tá a fi wọlé yìí. Orin tí àwọn tó ti dàgbà tó wà láyé ìgbà náà kò lè gbàgbé láéláé ni. Níbo lẹ̀yin wà? Níbo lẹ̀yin gbé lọ́jọ́ 17 oṣù kẹrin ọdún 1978? Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí o, ọjọ́ 17 oṣù kẹrin ọdún 1978, the 17th of April 1978, nígbà tí ìwọ́de àwọn akẹ́kọ̀ọ́ yunifásitì tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí tí kò ṣẹlẹ̀, tí kò tún sí ètò lágbára tó mọ́ nínú ètò orílẹ̀‐èdè yìí tó ṣẹlẹ̀, tó sì fọ̀pọ̀ ẹ̀mí èèyàn ṣòfò káàkiri Nàìjíríà. Lásìkò tá à ń wí yìí, ìjọba ológun la ṣe ń ṣe. Ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́, ọmọ bíbí ìlú ìpínlẹ̀ Ògùn, òun sì ló ń ṣe ìṣàkóso Nàìjíríà nígbà náà. Bí ọrọ̀ ajé orílẹ̀-èdè ṣe rí ṣe níjọba Ọbásanjọ́ ni ló máa gbé àwọn òfin kan jáde láti fi owó kún owó táwọn ọmọ iléèwé gíga káàkiri Nàìjíríà ń san. Èyí tó jẹ́ pàtàkì jù tó tètè gba àkíyèsí àwọn ọmọ iléèwé àtàwọn èèyàn jù ní bí wọ́n ṣe fowó kún owó oúnjẹ táwọn ọmọ iléèwé ń san. Lásìkò tá à ń wí, náírà 1.5 náírà ìníwó oúnjẹ àwọn ọmọ iléèwé kọ̀ọ̀kan, ṣùgbọ́n tíjọba Ọbásanjọ́ fi 50 kọ́bọ̀ kún, ìyẹn túmọ̀ sí pé ó di náírà 2 tó ní ká máa san gẹ́gẹ́ bí owó oúnjẹ. Náírà 2 tá à ń wí lásìkò yìí, owó náírà níye lórí. Náírà 2 ìgbà náà ó fẹ́ dàbí igba náírà, ₦200 lásìkò yìí. Ìyẹn ni Ọbásanjọ́ níjọba ìlú sọ owó oúnjẹ ilé àwọn iléèwé àwọn ọmọ iléèwé gíga dà o. Èyí ló máa bí àwọn ọmọ iléèwé náà nínú, tí wọ́n sì wò pé àwọn kò ní gbà láéláé. Ńṣe ni olórí ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ Nàìjíríà, Nigeria Union of Nigeria, níṣe ni olórí ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ Nàìjíríà tí wọ́n ń pè ní National Union of Nigeria Students, Ṣẹ́gun Òkèowó, inú wọn bẹ̀rẹ̀ sí ní ṣèpàdé káàkiri pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ lórí bí wọn yóò ṣe tako ìjọba Ọbásanjọ́ lórí ìgbésẹ̀ tí wọ́n gbé. Kíákíá ní Ṣẹ́gun Òkèowó ó tẹ ọkọ̀ létí, ó sì gba ìlú Ìlọrin lọ nípínlẹ̀ Kwara àsìkò yìí. Níbẹ̀ ló ti bá àwọn akẹ́kọ̀ọ́ ṣèpàdé lórí ìgbésẹ̀ tíjọba Ọbásanjọ́ gbé. Òkèowó kò dúró sórí èyí o, ṣe ló tún gba Maiduguri nípínlẹ̀ Borno àsìkò yìí lọ àti ìlú Calabar nípínlẹ̀ Cross River àsìkò yìí láti bá wọn ṣèpàdé lórí bí wọn yóò ṣe ní wọ́n ṣe yarí mọ́ ìjọba àpapọ̀ lọ́wọ́ tí wọn kò ní gba ẹ̀kún owó oúnjẹ tán ní ká máa san. Báwo yìí làwọn akẹ́kọ̀ọ́ pinnu pé káwọn bẹ̀rẹ̀ ìwọ́de alágbára tí omi gbogbo orílẹ̀-èdè títì. Èyí làwọn yẹn kọ́kọ́ pé nítorí àwọn ọmọ yunifásitì kò ṣèwọ́de tó lágbára síwájú àsìkò náà rí, tíjọba kò sì kà wọ́n kún rárá. Ṣùgbọ́n nígbà tí ìwọ́de bẹ̀rẹ̀, ṣe ló lágbára débi pé mínísítà ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Minister of Education, Ọ̀gbẹ́ni Ahmadu Ali, ó pariwo síta, ó lóun kò mọ̀ sí bí wọ́n ṣe fowó kún owó oúnjẹ àwọn ọmọléèwé, bó tilẹ̀ jẹ́ pé òun ní mínísítà ètò ẹ̀kọ́. Síbẹ̀ o, àwọn ọmọ yunifásitì kò gbọ́ rárá, tó sì jẹ́ pé orin tí a fi wọlé ẹni wọ́n ń kọ "Ali must go, Ali must go, Ali must go, Ali must go". Níṣẹ́ ló ń tún Ọbásanjọ́ pè lérí tẹ́lẹ̀ wá di nǹkan ńlá o, tó sì jẹ́ pé gbogbo àwọn iléèwé gíga lórílẹ̀‐èdè yìí ń lòdì títì pa lóṣù kẹrin ọdún 1978 tá à ń wí yìí. Àsìkò yìí lọ́básanjọ́ ṣẹ̀ṣẹ̀ dìde sí ọ̀rọ̀ náà, tí wọ́n sì da àwọn sójà àtàwọn ọlọ́pàá síta láti jẹ́ káwọn akẹ́kọ̀ọ́ láti jẹ́ kí wọ́n kúrò lójú ọ̀nà nítorí ìwọ́de tó ń ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, àwọn akẹ́kọ̀ọ́ yìí kò mà tó gbọ́ tàbí bẹ̀rù, ṣe ni wọ́n dojúkọ àwọn sójà àtàwọn ọlọ́pàá, tó sì jẹ́ pé ọ̀pọ̀ ẹ̀mí ló ṣòfò. Bí wọ́n ṣe pa àwọn akẹ́kọ̀ọ́ rẹpẹtẹ làwọn akẹ́kọ̀ọ́ náà pa àwọn díẹ̀ lára àwọn sọ́jà àtàwọn ọlọ́pàá, tọ́rọ̀ yìí sì di nǹkan tó mì gbogbo orílẹ̀-èdè títì. Nígbà tí ariwo yóò sọ, ṣe làwọn sójà má fìbọn pa àwọn akẹ́kọ̀ọ́ mẹ́jọ kan ní iléèwé Ahmadu Bello University tó wà nílùú Zaria nípínlẹ̀ Kaduna àsìkò yìí. Ìṣẹ̀lẹ̀ gan ló dàbí ìgbà téèyàn bu epo pẹntiróòlù sínú iná. Ètò tó wá fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀ ó ní báwọn sójà ṣe yìnbọn lu akẹ́kọ̀ọ́ kan torúkọ rẹ̀ ń jẹ́ Akíntúndé Òjó nílùú Èkó, tọkùnrin náà sì kú. Gbogbo àwọn tó bá wà láyé tán ti gbẹ́jú gbà náà ló lè ròyìn bí ìṣẹ̀lẹ̀ ṣe dà Nàìjíríà rú o. Fún ìgbà àkọ́kọ́ àsìkò yẹn níjọba àti gbogbo ọmọ Nàìjíríà mọ báwọn akẹ́kọ̀ọ́ ṣe lágbára tó àti bí wọ́n ṣe lẹ́mìí wàhálà. Nínú ìtàn orílẹ̀-èdè yìí, kò sí ìwọ́de àwọn akẹ́kọ̀ọ́ tó lágbára bẹ́ẹ̀ rí tí ààrẹ àwọn akẹ́kọ̀ọ́ náà, ìyẹn ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ Ṣẹ́gun Òkèowó, tó sì kó ipa ribiribi. Ìbínú èyí ló jẹ́ kíjọba àpapọ̀ lè kúrò nílé ìwé gíga University of Lagos tó wà nílùú Èkó tó ti ń kẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n o, iléèwé gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University tó wà nílùú Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ìní Ṣẹ́gun Òkèowó inú ti padà kẹ́kọ̀ọ́ jáde. Dàsìkò yìí, kò sí ìwọ́de àwọn akẹ́kọ̀ọ́ tó lágbára tó tọdún 1978 tá à ń wí yìí, torúkọ Ṣẹ́gun Òkèowó kò sì lè parẹ́ láéláé láàrin àwọn akẹ́kọ̀ọ́.
Kódà tí ẹ bá dáàrin àwọn akẹ́kọ̀ọ́ yunifásitì lásìkò yìí, ìyẹn iléèwé gíga, tí wọ́n ń sọ̀rọ̀ nípa ìfẹ̀hónú àti ìwọ́de, orúkọ Ṣẹ́gun Òkèowó ni wọn yóò máa ń bánu gẹ́gẹ́ bí àwòkọ́ṣe àti bí olórí wọn. Ẹ̀yin olólùfẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́, ẹ jẹ́ ká tún máa dá a dúró lọ́sẹ̀ yìí o, tá a tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ gbàǹkangbè tá à ń gbé jáde yìí, ó ti jáde sẹ́yìn nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́. Tẹ́yìn náà bá fẹ́ jàǹfààní ẹ̀, ẹ lọ síbikíbi tí wọ́n ti ń ta ìwé ìròyìn jákèjádò orílẹ̀-èdè yìí, ẹ bẹ̀rẹ̀ ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó ń jáde gbogbo ọjọ́ Ajé, ìyẹn Monday ọ̀sọ̀ọ̀sẹ̀. Ìgbà náírà ₦200 péré là ń tà. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa bá abala yìí ń bẹ̀ lákọ̀tún lákọ̀tún àti àwọn abala míì pẹ̀lú àwọn ìròyìn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ẹ fẹ́ ṣe kóríyá fún wa, ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ fẹ́ béèrè béèrè, ẹ fẹ́ polówó ọjà, nọ́mbà fóònù tẹ́ pèrè o: 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.